Ìran tí mo bá wá sáyé. Come and pray that prayer. Jésù Olúwa tó olùgbàlà wa. Job chapter 9 verse 10. Bá a ti ń gbà yẹn, bá a ṣe ń gbà yẹn, fẹ́ kẹ́hìn kan bá mi sáré ka Job chapter 9 verse 10 kíákíá kíákíá kíá. Èmi ni sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé èmi ni wọ́n máa di ẹ̀rí ìran mi. Sọ pé ẹ̀yin náà sì máa ṣe ẹlẹ́rìí ẹ̀.
Ẹni tí ó ṣe tó tóbi ju àwárí lọ.
Ẹni tó ń ṣe tó tóbi ju àwárí lọ.
Àní ohun ìyanu láì ní iye.
Ohun kí náà pé?
Ohun ìyanu láì ní iye.
Tí wọ́n bá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́ tó ní bàbá tó ń ṣe tó ju àwárí lọ. Ohun ìyanu láì níye. Òyìnbó sọ pé he does great things that is past finding.
Which doeth great things
Amen. Wonders without. Amen. Ìwọ ní bàbá kan, èmi ní bàbá yẹn tó lè ṣe tó ju àwárí lọ. Amen. Now it does things that is beyond people's expectations. And what, oh my God, oh my God. Ṣé rí àwọn nǹkan kan wà tó yà mí lẹ́nu nípa Jésù? Ẹ jẹ́ kí n sọ bí mélòó fún yín. Báwo ni Jésù ṣe dá ẹja tí owó wà lẹ́nu ẹ̀ mọ̀? Tí nígbà tí Pétérù ó ní wọ́n máa fi ẹ̀ṣẹ̀ sí níbi tá à ń lọ yìí. The first ẹja tí Pétérù mú náà ní owó tẹnu ẹ̀ jáde. Ìyẹn sọ bà mí lẹ́rù gan. Ọkùnrin kan wọ́n ń lọ, àwọn ọmọ Jésù wọ́n ń lọ sínú gbọ̀ngàn, wọ́n lọ gbàdúrà. Ó sọ fún wọn ní wò wá sí tí àwa ò ní kankan, ṣùgbọ́n tá a ní òun náà ní orúkọ Jésù. Now God don obìnrin ọkùnrin wọn sọ pé ó ti ya láti inú ìyá ẹ̀. Ìyẹn náà tún jọ mí lójú. Lójú ẹsẹ̀ ní Pétérù sọ pé àwa ò ní wúrà àti fàdákà, ṣùgbọ́n tá a ní rè lórúkọ Jésù di Nazareth, dìde kò sì bá wọn. Àánú àwọn ń bà mí lẹ́rù. Jésù àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà ń lọ, wọ́n pàdé ọmọkùnrin yẹn, wọ́n kò ní ojú. Jésù wá tutọ́ sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí fi amọ̀ ṣeré. Mo mọ̀ pé ká ní Pétérù kò Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀ lásìkò ìdá kó fún láta. Jésù ṣe wá ń ṣe bí ọmọdé báyìí.
Ṣe ń ní báyìí, ọ̀gá.
Ó ṣe wá ń ṣe bí ọ̀dẹ̀ báyìí.
Láàyè gan pọ̀.
Amen. Amen. God is too big than what you want to become. So tó o bá wá da tán ní kó wá dà láyé, a jẹ́ kó o fi tọ́lọ́run jẹ́ ṣòfò. Olúwa, ìwọ tó ń ṣe tó tóbi ju àwárí lọ, tìmí sínú agbami ìyanu tí ó sọ mí di ẹ̀rí fún ìran tí mo bá wá sáyé yìí. Àwíwí ẹ, àwíwí ẹ àtọ̀ ọwọ́ méjèèjì á wà lórí ẹ̀, wá á ga jù ẹ̀ lọ. Ìwọ bàbá tèmi tó ń ṣe tó ju àwárí lọ, fi ayé mi dára ìyanu tí ó dẹ́rù bà wọ́n tó mọ̀ mí láyé. Àdúrà dàda orúkọ Jésù táwọn aládùn àti lọ. Ìwọ tó ń ṣe tó ju àwárí lọ, mo fẹ́ ìyanu tí ó dẹ́rù bà wọ́n tó mọ̀ mí mọ̀. Mo fẹ́ ìyanu tó máa dẹ́rù bà wọ́n tó mọ̀ mí mọ̀ nínú Jésù. Ó ṣe tó tóbi ju àwárí lọ. Yes, you do things that are past findings. Oh my God, obìnrin yóò gbàdúrà, obìnrin yóò gbàdúrà, màmá yóò gbàdúrà. Àwọn kan ń gbà wọlé ìgbà o. Ọlọ́run mi tó ṣe tó tóbi ju àwárí lọ, èmi ló kàn. Jésù Olúwa tó olùgbàlà wa. Mo fẹ́ kó gbà báyìí. Mo ti gbọ́ ọ̀pọ̀ ẹ̀rí bí ọmọ Ọlọ́run. Sọ pé èmi ni Olúwa, èmi ni kò sọ di ẹ̀rí. Ohun tó tóbi ju àwárí lọ, Olúwa ṣe láyé mi kí n di ẹ̀rí. Amen. There are some testimony that for the next 10 years they are not expecting it from your side, because wọ́n ti believe pé kò sí bó ṣe lè wọnú ẹ̀. Amen. But tí Ọlọ́run wa tó ń ṣe tó tóbi ju àwárí lọ, tó ṣohun ìyanu láì níye bá dé, á ṣe nǹkan ẹ̀ lójú ẹsẹ̀. Ẹni tí wọ́n ń retí ire lọ́wọ́ ẹ̀ láàrin ọdún 5, láàrin ọjọ́ 3, ìtẹ́ ayé padà. Mo fẹ́ ká gbàdúrà ẹ̀ dáadáa. Excuse ma, excuse sir, ẹ wò mí lójú. Mo ti tọ́ Jésù yẹn wò bó ti rí. Amen. 2012 ni mo sọ fún Ọlọ́run pé Olúwa, tó o bá ṣe ní lórí kankan mọ́, wò jẹ́ nínú kankan. And that was when we just had our church in Ìdímọ̀, ta kọ́ church ńlá Ìdímọ̀ yẹn tán. Mo wá dórí ọ̀tá ǹjọ́ yẹn, inú mi ti sóòdù. Mo ní Olúwa, bó o bá ṣe nǹkan kan fún mi, ò jẹ́ mi gbé èyí tó ṣe yìí náà. Kò pẹ́ sọ́dún yẹn, bóyá ọdún tó tẹ̀lé àbọ̀dún kejì ló tún gbé a lọ, 2014 ló tún gbé a lọ sí campground ní Kòròdú. Bàtà débẹ̀, àwọn ọmọ church kan wò mí sọ pé, "Dáàdì, báwo lọ́lọ́run ṣe ń ṣe ayé tìyín báyìí?" Àwọn méjèèjì lókè. Amen. Tó bá jẹ́wọ́ ló mọ̀ bí o ṣe ń ṣe ohunkóhun, o lè ṣàlàyé ẹ̀. Tó bá ti jẹ́ Ọlọ́run ni, o ò ní lè ṣàlàyé ẹ̀. Ẹ kígbe ju tèmi lọ, Jésù mi o. Tó bá jẹ́ tiẹ̀, kígbe pé Jésù Olúwa mi o. Ìwọ ló ń ṣe tó tóbi ju àwárí lọ. Èmi ló kàn fi ayé mi sọ ayé mi di ẹ̀rí fún Wá sáyé mi. Ó yá, kígbe ariwo àdúrà orúkọ Jésù. Jésù mi, ìwọ ló ṣe tó tóbi ju àwárí. Èmi ló kàn láti di ẹ̀rí fún ìran tí mo bá wá sáyé mi. Ẹ̀rí tí ayé ò gbàgbé tó tọ́ sí mi. Jésù Olúwa wa, a ò gbàdúrà ẹ̀rí ìyanu tẹ́mi kò mọ̀ pé ó ti kàn mí. Fi àánú ìtẹ̀dórí kẹ̀rí májẹ̀mú àánú tí mo wá ìgbélé mi lọ́wọ́. Amen. Ẹlòmíì ò ní mọ̀ pé ó ti kàn láti travel. Ẹlòmíì ò ní mọ̀ pé ó ti kàn láti rí ìrànlọ́wọ́ gbà. Ẹlòmíì ò ní mọ̀ pé ó ti kàn láti lọ bá àwọn ọmọ aládé jẹun. Mo pe bàbá kan lọ́dún yẹn, bàbá yẹn ló kọ, bàbá yẹn ló pa èmi náà lẹ́rìn níta. Mo ní Olúwa sọ fún mi pé wọ́n ń gbé ìyanu kan bọ̀ wá bá yín lé. Bàbá ní àwọn ò tí ì rí o. Mo ní wọ́n máa gbé mọ́tò Prado wá pé tó bá yàtọ̀ sí black, tó bá ti yàtọ̀ sí black, mo ní kì í ṣe tó Olúwa sọ. Mo ní mo rí dáadáa. Wọ́n á dẹ̀ fún yín ní lẹ́tà, official letter láti iléeṣẹ́ kan tó kẹ́ wá ṣe lórí mọ́. Prado ni mo rí. Nígbà tí ọjọ́ kẹta pé báyìí, wọ́n dẹ̀ wá wọnú compound man. Hallelujah. Bí mọ́tò yẹn ṣe wọlé báyìí, wọ́n gbé brown envelope fún wọn ní kó wá lọ ṣe board. Wọ́n fi ṣe head board kan ní àwọn state tí láwọn business tó pé state mẹ́rin ló ní. Àwọn wema board nǹkan yẹn, state tí ọ̀kan Ọ̀yọ́ State, Ògùn State. Ìgbà tí wọ́n gbé gbogbo ẹ̀ dé báyìí, bàbá yẹn bá pè mí, wọ́n ti dé o. He never knew that this time is right for that. Hallelujah. Ohun Olúwa ni mò ń sọ fún ẹ, wàá kígbe ju tèmi lọ. Ohun retí mi mà pákòkò ẹ ti tó tí yóò fi hàn pé mi náà rí ìyanu tó ju àwárí mi lọ. Ọlọ́run fi àánú gbélé mi lọ́wọ́ ní ìsọ̀kalẹ̀ orí òkè tí mo wá yìí. Ni mo ti ń sọ̀kalẹ̀ lórí òkè, jẹ́ kí n jáwọ́ ní ìyanu ńlá yìí lọ. Àdó èèyàn mẹ́ta dà. Bẹ́ẹ̀ni, ẹ pé orúkọ Jésù bára. Ìwọ Ọlọ́run tó ṣe tó tóbi ju àwárí lọ. Ìyanu tí ó fi hàn pé mo rí àánú gbà. Ìyanu tí ó fi hàn pé mo rí àánú ńlá yìí gbà. Èyí tẹ́lẹ̀ gbọ́n mọ̀ pàkókò ẹ̀ ti tó yìí, Olúwa gbélé mi lọ́wọ́. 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 Jésù Olúwa tó lùgbàlà wa. Àmín. Ẹsẹ̀ kan wà ní ẹsẹ̀ 13 yẹn, mi mẹ́tòrí tó kà fún mi, 13 of that same place.
Ọlọ́run kò ní fa ìbínú rẹ̀ sẹ́yìn.
Amen. Gbogbo ẹ tó ní mi ò ní rí ìyanu, Olúwa má fa ìbínú rẹ sẹ́yìn láti fi wọ́n ṣe àtẹ̀gùn sí ilé mi. Amen. Ẹ̀ka díẹ̀ bá ẹ̀ka díẹ̀ ẹ̀ka tọ́nà.
Àwọn onírànlọ́wọ́ ìgbéraga á sì tẹríba lábẹ́ rẹ̀.
Praise the Lord. Àwọn tó rò pé o ò lè rí ìrànlọ́wọ́ yẹn gbà ní Ọlọ́run bá wí yẹn. God will subject them before you. Amen. He will not withhold his hand. Àti àkókò yẹn ló jẹ́ kí n máa kán bí. Ọ̀rọ̀ kan náà wà ní verse 12 yẹn, ẹ̀ka 12 yẹn fún wa mà, ẹ̀ka 12 yẹn fún wa.
Kíyèsí, ó jágbà lọ. Ó jàgbà lọ.
Ó jàgbá lọ.
Ta ni yóò fà á padà?
Ta ló fẹ́ fà padà?
Ta ni yóò bí pé kí ni ìwọ ń ṣe?
Ta ló fẹ́ bí? Amen. Tí Ọlọ́run bá ti dàgbà fún ẹ, kò sẹ́ni tó máa bí pé why is it that you have lifted that person up? Kò sẹ́ni tó máa bèrè lọ́wọ́ pé kí ló tọ́lọ́run fi gbé ẹ dìde. Wà á ní ẹ̀yin wo lẹ̀ ń dùn pé mi ò ní rí ìyanu yìí sẹ́. Ọlọ́run jẹ́ kí ìbínú rẹ̀ ru sí wọn láàárọ̀ ní ọ̀sán yìí. Mi ò gbọ́dọ̀ sọ ìyanu àkókò tó ń bọ̀ wájú mi nù. Ìrànlọ́wọ́ owó tó ń bọ̀ wájú mi, ìtalọ́rẹ̀ àti ìgbédìde tó ń bọ̀ wájú mi, mi ò gbọ́dọ̀ sọnù. Ẹ kí gbèmí tèmi lọ, àdúrà dà. Gbogbo èyí tó ń bọ̀ wájú mi ò gbọ́dọ̀ bọ́ sẹ́wọ̀n. Màmá yóò ti ń gbẹ, o ti ń rẹ̀ ọ́. Mi ò gbọ́dọ̀ sọnù, mi ò gbọ́dọ̀ pàdánù ẹ̀. Èyí tó wà wájú mi ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ mi. Ìyanu tẹ́ ti ṣe ìdí fún mi yóò gbọ́dọ̀ bọ́ sẹ́yìn. Oh my God, you are not praying that prayer. Èyí tẹ́ ti ṣe ìdí fún mi yóò gbọ́dọ̀ bọ́ sẹ́yìn. Ìyẹn tó wà wájú mi yóò gbọ́dọ̀ bọ́ sẹ́yìn. Mi ò tún gbọ́dọ̀ pàdánù eléyìí. Ẹ kígbe, mi ò tún gbọ́dọ̀ pàdánù eléyìí. Mi ò gbọ́dọ̀ sọ eléyìí nù. Lábẹ́ orí ọ̀fẹ́, mi ò gbọ́dọ̀ sọ eléyìí nù. Ẹ sọ̀rọ̀ bí wòlíì Olúwa, ẹ sọ̀rọ̀ bí ọmọ májẹ̀mú, mi ò gbọ́dọ̀ sọ eléyìí nù. Gbogbo ẹnikẹ́ni tó bá ti sọ pé òmìnira lè jágbà fún Olúwa fi sí àtẹ̀gùn. Olúwa kọlù wọn nínú ìbínú rẹ̀. Jésù Olúwa tó lùgbàlà wa. Jésù Olúwa wa. Olúwa má gbà kí ẹ̀mí àṣìṣe mú kí n sọ ìyanu tó wà wájú mi nínú. Olúwa má ṣe kí ni o. Amen. Kò sí tó lè ṣe fún ẹ ní ìkórìtà yẹn, wọ́n ló máa bẹ Ọlọ́run. Olúwa má gbà kí ẹ̀mí àṣìṣe kankan wọ́n mi sọ eléyìí nù. Mo rí àwọn èèyàn kan tí yóò máa tí ọ̀rọ̀ wọn máa di ẹ̀rí tí gbogbo ayé á máa tó wọn gbàdúrà. Mo rí àwọn kan tí ẹ̀rí wọn máa kó ọ̀pọ̀ èèyàn wá sórí òkè. Mi mọ̀ bóyá o gbọ́ mi anywhere. Mo rí ẹ̀rí níwájú ẹ̀ sà.
Ẹ̀rí tó máa tún ìtàn ẹ̀kọ́ ó wà wájú ẹ̀. Wàá sọ fún ọ gbogbo ẹ̀mí àṣìṣe tó lè mú kí n sọnù, ẹ̀jẹ̀ Jésù parun lára mi. Amen. Ọ̀kan nínú ẹ̀ ní pé kó déwájú olórí kó máa bínú. Ọ̀kan nínú ẹ̀ níwájú olórí kó máa sọ̀rọ̀ ẹni kó ti wà òkè. Amen. Some people will get to where they will get help and begin to fall. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ nípa ti jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó ní àwọn pè á lè jọ jẹgbẹ́ ṣe àgbọ́dọ̀ bá ara ń kú kan náà. Amen. Ọmọ mi kan ó tí mo gbé jíìpù lọ kan ló bá ní àti John bless you. Mo ní ó yàtọ̀ síra wọn, má jà tán ara wọn. Ilé ìwọ́n fún mi, ìwọ́ fowó ra tiẹ̀ ní à ń ṣẹgbẹ́. Praise the Lord. Ọjọ́ yẹn ni ọmọkùnrin ti gbé mi ìbáwọn kì í báyìí náà ni yẹsà àtijọ́ akàn. Mo ti ra mọ́tò lọ́dún kan tí Ọlọ́run ra mọ́tò kan fún mi táwọn kan fún mi ìdáná wa mọ́. Praise the Lord. Nígbà mo gbé débi tá a ti jọ pàdé ní Bódìjà bẹ́ẹ̀ ní Petrol máa ń ṣe program bẹ́ẹ̀ nígbà yẹn. Bó ṣe rí lọ́nà, àá pásítọ̀, ẹ̀yin náà ti dé kíláàsì wa. Mi ìlú kó mọ̀ káwọn kan wà táwọn fẹ́ kó tó àwọn ibi tán wà. Sọtọ́ bá tún wá déwájú wọn tó tí wọn náà tún wá ṣe bẹ́ẹ̀ ní kó ti tó wọn tó ṣe bẹ́ẹ̀ ní kó ti débi tó lọ. They will tell what is in their hand. Ẹ kígbe dáadáa. Obìnrin mi máa ń ṣe ẹ̀mí àṣeyẹn máa ń bàjẹ́ obìnrin mi níwájú ọkọ tí ìrànlọ́wọ́ ẹ̀ wà á kàn ṣe ọ̀rọ̀ sọ. Praise the Lord. So ẹ jẹ́ àtúngbàlẹ̀ kan sí ẹ̀mí àṣìṣe tó lè mú kí n sọ ìyanu wájú mi nù. Ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ̀ kúrò lára mi, yí kúrò lára ẹ̀jẹ̀ Jésù wẹ̀ dànù lára mi. Gbogbo ẹ̀mí àṣìṣe tí mo fi lè sọ orí tí mo wò wájú mi nù, ẹ̀jẹ̀ Jésù ó yá yí kúrò lára mi. Ó yá ariwo àdúrà èèyàn mẹ́ta dára. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ṣí kúrò lára mi. Ẹ̀mí àṣìṣe tó lè mú kí n sọ ìyanu wájú mi nù, ìwọ ẹ̀mí àṣìṣe yìí ó yá jábọ́ lára mi. Ẹ̀jẹ̀ Jésù bá mi wẹ̀ kúrò. Ẹ̀jẹ̀ Jésù bá mi wẹ̀ kúrò. Ẹ̀mí ìgbéraga ò gbọ́dọ̀ bà lé mi ní ìkóríta tí mo wà yìí. Ẹ sọ̀rọ̀ yẹn, ọmọ Ọlọ́run, àti débi tó kẹ́ ẹ́. Ẹ̀mí ìgbéraga ò gbọ́dọ̀ bà lé mi ní gbọ́dọ̀ sọ ìyanu wájú mi. Jésù Olúwa tó lè gbà lára wá dá ìgbà fún Ọlọ́run bí ọmọ rẹ kọjọ́ 3 tó pé. Mo fẹ́ rí ìyanu tó ju tí mò ń retí lọ́wọ́ rẹ lọ. Mo fẹ́ ṣe kí ni o? Praise the Lord. Tó bá rí ìyanu yẹn, ìyanu ò tí ì rí ìyanu, bá rí ìyanu ẹ̀ wá báyìí. Tó máa ń sọ nípa ìyanu, kì í ṣe ìyanu ẹ ẹnìkan ṣe lè fún mi. Àwọn ìyá fẹ́ pé wàá débi tán fẹ́ fi ẹ́ sí ẹ̀rọ wá báyìí pé ṣé mi náà ṣe lè fún mi. Praise the Lord. Wọ́n ti fún mi mọ́tò kan tí mo rò pé ẹni ẹ fẹ́ kú ló ṣe gbélé mi lọ pé kó lè pa mí. When I got that vehicle, ilé àwọn èèyàn.